Lórí ọ̀rọ̀ Queen Naomi àti Oríyọmi Hamzat, ìkìlọ̀ wo ni Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ fi ránṣẹ́ sí gómìnà Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé? Àwọn ìkìlọ̀ tí wọ́n sọnù fọ́nrán yìí, ó lágbára o. Kí làwọn nǹkan tó lágbára tó máa tún ṣẹlẹ̀ tí bàbá yìí fi síta? Àwọn báwo ni wọ́n máa tún kọrin ilé ló lọ tààràrà fún kábíyèsí wo ni Wòlíì Adébáyọ̀ ní ó máa lọ tó jẹ́ pé kò sẹ́ni tó máa sọkún? Ó ga o, eléyìí máa serious gan. Ìran wo ni bàbá yìí sọ nípa ohun tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ l'Amẹ́ríkà nípa ọ̀rọ̀ bọ́ǹbù? Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Trump, ẹ fi fọ́nrán yìí hàn Trump. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjà tó wà l'Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ ẹ léèyàn ń bẹ̀, ẹ fi fọ́nrán yìí, ẹ fi ránṣẹ́ síra yín o. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àtàwọn Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, kí làwọn ohun tó máa ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo àti àwọn àṣírí wo ló máa tú? Fọ́nrán yìí ẹ̀ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí o ẹ̀ tí bàbá yìí tú nípa ohun tó máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Báwo lọ̀rọ̀ yìí ṣe máa kan Bọ̀dé George? Àwọn àṣírí wo, àwọn àṣírí àwọn G.O wo ló máa tú lọ́dún yìí? Ẹ wò ó, àwọn wo ló máa ṣẹlẹ́yà nù wọn? Àwọn wo nínú wọn ló máa ní stroke nítorí àwọn nǹkan tó lágbára tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí wọn? Ẹ wo, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Wòlíì Adébáyọ̀.